Ọlọ́run Elédùmarè ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá ní ìlẹ́yẹ ọ̀gbọ̀gbà tí gbára àdúgbò àbọ̀ ọgbọ̀gbọ̀ tí fi ọmọ ẹ̀ náà fi ìbà. Ìbà àwọn akọni obìnrin, àwọn akáṣọlérí mọ̀rẹ̀rù obìnrin bàmùbàmù tán yànyàn, ìbà yín o. Láàlú ògiri òkú dọwọ́ rẹ, afalẹ̀ Yorùbá lé lọ́wọ́ sẹ̀, mọ̀jà burú ṣe wá. Àbíọ́nì gbé wa borí gbogbo òṣòro pátápátá, mọ̀jẹ̀lẹ̀ Yorùbá ó dàrú. Gbogbo àwọn ọ̀ka ènìyàn, àwọn agbésùmọ̀mí ènìyàn, àwọn ògbélẹ̀ gbìdà èèyàn tí wọ́n ń tafà sókè yìí dó borí, àwọn ògbénú òkùnkùn tafà sínú mọ́lẹ̀, abilábẹ́ lábẹ́ obìnrin ni àbá afábẹ́gbé jáde, tọ́jọ́ mọ́ bíbí ilẹ̀ Yorùbá, àbójọ́mọ́ àtọ̀húnrìnwá tí ń ṣàgbọ́dẹ̀gbà fáwọn agbésùmọ̀mí nílẹ̀ Yorùbá, mọ́ṣáláì fojú wọn léde. Gbogbo èṣù láàlú abá owó lónìí. Bẹ́ẹ̀ ni ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́rẹ́ alákòókà tó dá lápò orí bẹ́ẹ̀ kò lójú balẹ̀, ilẹ̀ ó lanu, ilẹ̀ ìbà rẹ o, mọ́jà ṣe ọ́tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé, mọ́jà ogun alẹ́sẹ̀, mọ́jà jìsọ́fìn àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn mọ́jà bá wọn tẹ̀. Ẹni táwa ṣẹ̀tá bẹ̀ tí ò ní gbẹ̀rẹ̀ dùn wọn ni ó dọwọ́ rẹ̀, mọ́jà bá ru wọn tó. Tá a bá wá ara àwọn èèyàn kéèyàn kan tá a bí lábẹ́ obìnrin àbá afabẹ́gbé jáde tí ń ṣiṣẹ́ lòdì lórí ilẹ̀ Yorùbá, ilẹ̀ mọ́ṣáláì gbóná mọ́rú ẹni bẹ́ẹ̀, mọ́ṣáláì fojú ẹni náà léde, mọ́ṣáláì tú wọn láṣìírí ní kíákíá, káṣírí wọn tú. Wọlá ẹ̀jẹ̀ Mr. Michael Oyedokun tí wọ́n ta sílẹ̀ lójijì, mọ́ṣáláì jẹ́ kí ilé mú wọn, ilẹ̀ àtúpẹ́ ọ lónìí, mọ́ṣáláì mú wọn. Gbogbo ògbilẹ̀gbìdẹ̀ èèyàn, gbogbo ògbilẹ̀gbìdẹ̀ èèyàn, because ọ̀rọ̀ náà ó ti dojúrú, kò yí ẹnì kankan mọ́. Kí ló dojúrú ń bẹ̀ ni pé tẹ́ ẹ bá wá lọ sọ́tún kò sí ń bẹ̀, bẹ́ẹ̀ wá lọ òsì kò sí ń bẹ̀, wájú kò sí ń bẹ̀, ẹ̀yìn kò sí ń bẹ̀. Ibi tó gùn yẹn ti ń ja ilẹ̀ Yorùbá kò sẹ́bọ̀ tó mọ̀, ogun tí ń ja orílẹ̀-èdè kò sẹ́ni tó mọ̀. Tẹ́ ẹ bá tó gbọ́ tọ̀hún, ẹni ìjọba ní ìyà jẹ wá, ìjọba ní bandits, ìjọba ní ISWAP, ìjọba ní Boko Haram. Ẹ wá tó lọ, mùsùlùmí ni eléyìí ni, àwọn kìrìsìtẹ́nì ni, àwọn kan ní, àwọn Yíbò ní sọgbọ́n ṣe bẹ́ẹ̀. Ta lẹni náà gan? Bẹ́ẹ̀ ni àwọn agbófinró ò rí ìdí ọ̀rọ̀ yìí fi múlẹ̀. Eléyìí tó clear jù ń bẹ̀ lánàá ni mo ti sọ fún yín yẹn tí mo mú wá. Tọkùnrin yẹn já máa mọ̀ pé tí wọ́n bá ní káwọn fún bandits ní pọ̀n 10, tí wọ́n bá ní ká fún bandits ní pọ̀n 10, pọ̀n 6 ń bẹ̀ àbí pọ̀n 2 ń bẹ̀ ni àwọn òṣìṣẹ́ ìjọba, àwọn alẹ́ṣọ́ ààbò ni wọ́n gbà nínú owó yẹn, kí pọ̀n 3 tó kù, pọ̀n 6 tó kù, 8 tó kù kó tó dọ́dọ̀ àwọn agbésùmọ̀mí. Tí àwọn agbésùmọ̀mí tí wọ́n máa ka owó wọn tó wọn ní pé tẹ́ ẹ máa sọ fún wọn pé àwọn òṣìṣẹ́ ìjọba tó wà lọ́ọ̀kan bẹ̀ yẹn àwọn ni wọ́n gba àwọn ni à títí wọn láti yọ yẹn fún wọn lẹ̀. Táwọn òṣìṣẹ́ ìjọba sì máa fi dá àwọn tí ń gbowó lọ fún agbésùmọ̀mí lójú pé ẹ máa kó ìtókù lọ fún ẹ sọpá àtijọ́ tiwa, wọn ò ní sọ̀rọ̀. Tíjọba sì ń fi ti ara rẹ̀ gbọ́, tíjọba ò sọ̀rọ̀. Gumi ń jẹ́ kó máa yé wa ní gbogbo ìgbà pé sẹ́ ní táwọn ọmọ yìí ń ṣe kì í ṣaburú. Ìjọba Nàìjíríà ò sì sọ̀rọ̀. Ẹ lọ wo fọ́nrán gbogbo ìgbà tí Gumi ń wọgbó lọ tí lọ ń fáwọn pípò yìí lówó, kò sígbà tíjọba yìí tẹ̀lé o, kò dá lọ rí. Security máa tẹ̀lé dọ̀hún tí wọ́n fi mọ̀ pé lóòótọ́ àwọn tí ń gbowó lọ́wọ́ rẹ̀ rèé. Tó bá sì kówó lọ, nígbà tí yàrá yàn lẹ́yìn ṣíṣe ni tí wọ́n á pọ́n èèpo ẹ̀yìn yẹn lálẹ́yìn, kò ní jẹ́ yẹn o.
Torí kò mọ bí ó ṣe ṣe, ṣùgbọ́n yóò sàpọ́n ipò ẹ̀yìn, yóò pọ́n ẹ̀yìn yẹn lákòótó fún ẹni rán níṣẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Gumi ṣe ń deliver message ìjọba fáwọn agbésùnmọ̀mí tíjọba sì mọ̀. Ẹ mọ̀ wá gbọ́ wọn, àwọn AIT TV wọ́n wá gbé Gumi wá, wọ́n ń bá a ṣe ìtàkùrọ̀sọ. Ẹ gbọ́ bí Gumi ṣe ń defend case yẹn, ó ní wọ́n fẹ́ kẹ́ ẹ wò ó sìn.
We are under pressure to fight government, government that has helicopters, is bombarding us. So you remove the pressure, the need for the money is there. When you go there, you don't see any luxurious life. You don't see any luxurious life at all. They are living in huts. They have nothing. They drink from sometimes from the stream. So I don't think we can say that they are used to a luxurious life that they won't live it. Actually, they don't even know it with all the money they get.
Sheikh, Sheikh, like you said, they are under pressure. Government is bombarding them. And according to what you say, they are saying that it looks like they are under attack. So maybe they're acquiring weapons to protect themselves. But then again, if the pressure is that much, why don't they renounce banditry? And are they also considering the lives of those that they are also taking and the lives of people that they are also making unlivable?
Okay, you see, if they leave banditry, they won't have source of financing their war machine. The question you asked, why are they fighting them? You see, the herdsman has gone through a lot of hardship. No government has really actually sat down to see into their plight, to modernize them, to even spend anything. Not one kobo of our Nigerian budget goes to them. And now they feel they
Ṣé ẹ gbọ́n tí Gumi sọ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí? Ó ní níbi tí wọ́n ń gbé pé kò sí gbádùn kankan ń bẹ̀, pé abẹ́ hut náà ń gbé, pé kì í ṣe pé wọ́n live luxury life. Àwọn obìnrin yẹn wá ní òkè kí nígbà tí níbèrè wá béèrè lọ́wọ́ rẹ̀ pé òkè kí wá ni wọ́n ń gbé sùnmọ̀mí fún, ṣé bí tó bá tẹ̀ ti gbowó sọ bóyá ká quit ni. Ẹ máa gbọ́ ìdáhùn Gumi. Lẹ́ẹ̀fì mọ̀ pé ṣèjọba la ṣe yan ni àbí ìlú la sì wá? Ṣé ìlú la sì wá àbí ìjọba la sì yàn? Ìkànnì méjèèjì yóò jẹ́ ṣòro Nàìjíríà. Ìkànnì méjèèjì gbọ́dọ̀ jẹ́ ṣòro tí Nàìjíríà ní. Gọ́ọ̀mẹ̀ntì ò lè secure wa. Gbogbo agbára tí ìjọba ní pátákó ò lè fi secure Nàìjíríà. Gbogbo ọgbọ́n táwọn èèyàn ní láyé náà ti yájọba, ìjọba ò ní tẹ̀lé. Gómìnà sì ń fi ń dá wa lójú pé gbogbo bí tó ń gbé táwọn agbésùnmọ̀mí ń gbé níjọba Nàìjíríà mọ̀, pé kò síbi tí wọn ò mọ̀. Ẹ̀yin ènìyàn wa, èèyàn méjì kì í pàdánù rọ́ o. Tẹ́ni tí wọ́n ń parọ́ fún Obama, ẹni tí ń parọ́ lọ́kàn ara rẹ̀ ó máa mọ̀ pé ògbókò onírọ́ lòun. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Nígbà tí à ń sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, táwọn kan dìbọ́ǹkì ẹ̀ tí wọ́n ní a kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Mo rán Làgúsí tó jáde, mi ní mú dé Làgúsí wá. Wọ́n ní MS bàbá kò mọ̀jú kó máa sáré táàmù kan sí ọ̀rọ̀ ẹ̀sìn lọ. Gbogbo yẹn máa ń rò pé gbogbo àwọn tẹ̀ ń bá sọ̀rọ̀ orí wọn ò pé, nítorí pé àìpé orí iná fi kó Islam jọ nílẹ̀ Yorùbá. Gbogbo bàbá wa pátá tọ̀tàn sínú ẹ̀sìn yìí, wọ́n kàn mú ọjọ́ ọ̀la àwọn bàbá yẹn, wọ́n kàn bàjẹ́, torí pé kí ni ó jẹ́ èrè wọn lára àwọn ọmọ tí wọ́n fi Islam tọ́? Èso èrè tó wà lára ọmọ tó fẹ̀sìn tọ́, kò sí èrè, kò sí èrè, kò sí èrè. Wo ni mò ń tẹ̀ láti dọ́gbọ́n tẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀. Ẹ gbọ́ voice kan tọ́lọ́mọba ní kí n rí, kò sí èrè.
Àwọn èèyàn wa wá ń ṣiṣẹ́, wọ́n wá wá bí inú ìdààmú. Èyí náà gbọ́ nǹkan tí àáfàá Sharafadeen tó sọ só yàtọ̀ sí tí kìíní sọ, kí náà porúkọ ẹ̀, Gumi. Ẹ máa gbọ́ nǹkan tó sọ.
Wọ́n máa wá bẹ jíjọ́ pé nàìjíríà lónìí, a lè má rí, ṣùgbọ́n ntí máa mú kẹ́rù ọbẹ̀ ní jihad, ogun. Olùwà ní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Olùwà ní ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ. Òwò náà ni kẹ́ gba Allahu gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ Anabi Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́ sì máa jagun sójú ọ̀nà Allah.
Ẹ sì máa jagun sójú ọ̀nà Allah. Ó ní kí ẹ sì máa jagun sójú ọ̀nà Allah. Ẹ máa gbọ́ o.
Eléyìí ló lóore jù fún yín tó bá yẹ pé ẹ mà. Jihad ń bẹ díjọ́ gbẹ̀ndà òkèèyàmà, kò sí ń tọ́ parẹ́.
Ṣé ń gbọ́?
Òfin ṣẹ̀ríà sì sọ fún wa nínú àkídà, ìgbàgbọ́ àwọn mùsùlùmí, wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun, tó bá sàtijọ́ lórí fáwọn mùsùlùmí tí ń fi kìtàbù wa sunna tí fi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad yá ó yá náà. Tó jihad ń bẹ díjọ́ gbẹ̀ndà òkèèyàmà, kò sí ń tọ́ parẹ́, yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀blígì ń kó ká àtàwọn.
Ibi tí mò ń lọ nìyẹn. Ó dúró lórí òfin jihadi wípé jihadi yẹn o, kò sí nǹkan tí máa yẹ. Àfa kan náà wà ń bẹ tó fìdí jihadi múlẹ̀. Ẹ jẹ́ mú kéèsì àfa yẹn náà wá.
Inú tó yóò fi rí àlìjánnà tó yóò fi rí wọ̀, òun náà ni kò defend the Islam. Àkọ́kọ́ ni kò accept yẹ. Ẹlẹ́ẹ̀kejì ni kò ṣe kí ni o, òun practice yẹ. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kò ṣe kí ni, òun defend yẹ. Defense yẹn náà ń pè ní jihad. Àfi ká ṣe jihad, ká gbá ṣàìtàn.
Kàn ṣe ní ṣókíṣókí kó má kọ̀ọ̀kan àgbà wá lákòókò pé ṣé ẹ ti rí ibi tẹ́wú wà pé nílẹ̀ Yorùbá àti kẹranmérò òun ní gbogbo táwọn bàbá wa ṣe ń gbà yẹn, wọ́n ti gba sílámù, àṣẹ wọ́n ti bí wàhálà sọ́jọ́ iwájú ilẹ̀ Yorùbá tá a mọ̀ òun là ń rí wọn. Lénìí, ibi tí mò ń lọ gangan rèé. Ṣé ẹ mọ̀ pé inú igbó Old Ọ̀yọ́, ibẹ̀ ni wọ́n gbà wọlé síbi tí wọ́n ti ṣe iṣẹ́ tó ṣe yẹn ní Oríire Local Government. Old Ọ̀yọ́, ìlú tó tóbi ní Ọ̀yọ́ jọ̀hún tó parẹ́, Ọ̀yọ́ tó tú, Ọ̀yọ́ jọ̀hún, Ọ̀yọ́ Kàtúngà, àwọn Fúlàní ló tú. Ṣé ẹ mọ̀ pé dèní yìí àwọn agbésùmọ̀mí Fúlàní wọn ò fi gbóyìn lẹ̀ dèní tá à ń sọ̀rọ̀ yìí? Ní 2024, ní bí ọdún 3 sẹ́yìn àbọ̀dún 2, èmi àti àwọn akẹgbẹ́ mi àkóra wa, mọ́tò mi pilot yẹn ni mo gbé lọ lọ́dún náà lọ́hùn, tá a lọ sí Odò Ọ̀yọ́ National Park. Ìgbà tá a dé ibi tá a ti wọ́n níbi kan Ìbàdàn tó ti ní, I mean ní Ọ̀yọ́, tó ti máa ń ṣe registration tẹ́ bá fẹ́ lọ sí Odò Ọ̀yọ́ Park. Ìgbà tá a débẹ̀, táwọn ènìyàn yọjú sí wa, àwọn náà máa mú wa lọ sọ́hùn. La bàbá yẹn ní pé, ah, ọdún wo làwọn ti lọ bẹ̀ yẹn mọ́, pé kí Aláàfin àná tó kú làwọn bandits ti gba igbó yẹn, pé wọn ì jẹ́ káwọn èèyàn lọ bẹ̀ mọ́ torí pé bandits ibẹ̀ ni wọ́n fi ń ṣe lé. Even ìyá tó sọ bá ṣe rìnrìn yẹn fún wa, wọ́n tó fún wa nìyẹn pé, ah, bandits ti gba igbó yẹn o, ẹ wà very careful, pé tẹ́ bá ń lọ ọ̀nà Gbẹ́tì, tẹ́ bá gbọ́tọ̀nà Gbẹ́tì wọlé, pé ẹ gbọ́, ẹ bá àwọn sọ́jà níwájú àti wọnú Odò Ọ̀yọ́, wípé wọn ò ní jẹ́ kẹ́ wọlé tàbí ká sọ pé káwọn àwọn máa tẹ̀lé wa nítorí àwọn bandits.
Ẹ̀yin ènìyàn mi, mo délé, mo jábọ̀ fún gbogbo yín gbáná lórí ìkànnì náà ni mo ti jábọ̀. Ní 2024 December la lọ. Bàtà dán, èmi àti Mr Tóyìn Ìjẹ̀ṣà, Saheed Ayánládé, gbogbo àwa tá a lọ nìyẹn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin. A lè wọgbó yẹn àgbà tá a padà tá a gbòṣogbo lọ. Ọdún náà ni mo ti mọ̀ pé bandit ní fi inú igbó yẹn ṣe lé kí Aláàfin tànà ó tó kú. Mo wá ṣe fídíò, mo wá plead síjọba Ọ̀yọ́, síjọba federal government, pé kí wọ́n hand over Ọ̀yọ́, Old Ọ̀yọ́, fún àwọn ará Ọ̀yọ́ àbí governor Ọ̀yọ́ State. Àwọn ni wọ́n ò lè mójútó, because property ilẹ̀ Yorùbá ni, kì í ṣe property ìjọba Nàìjíríà. Ìjọba Nàìjíríà ló ní o, ṣùgbọ́n wọn ò lè mọ bí wọn ó ṣe ṣàmójútó rẹ̀ torí nǹkan ìbílẹ̀ ilẹ̀ Yorùbá ni. Ẹ lè bí kí ìjọba Nàìjíríà sọ pé àwọn ọmọ mójútó eégún. Ṣé ìjọba Nàìjíríà mọ nǹkan tó ń pè léégún? The only person tó lè mọ̀ nípa ẹ̀ ní pé tí Yorùbá bá wà níjọba, yóò mọ bí ó ṣe ṣe. Ṣé tí Haúsá bá wà níjọba, sọ mọ nǹkan tó ń pè léégún? Ṣé tí Ìgbò bá gbàjọba Nàìjíríà, ṣó mọ tí wọ́n ń pè léégún? Ṣó mọ bí ó ṣe handle eégún ilẹ̀ Yorùbá? Wọ́n pé ókè o, eégún ti dọ̀rọ̀ ajé, ìjọba Nàìjíríà wá gbà á pé ẹ̀yin ọmọ ọlọ́jẹ̀, ẹ má wulẹ̀ ṣe égún mọ́, àwọn àjọba làá máa ṣe ní ìsìn torí pé ó ti dowó, á lè máa rójú tọ́jú àwọn èèyàn wa. Àwọn ọmọ ọlọ́jẹ̀ wá, wọ́n wá yọ̀ǹda eégún fúnjọba. Mò ń fi ń ṣe lápẹẹrẹ ni o. Ṣèjọba Nàìjíríà lè mójútó eégún tó jẹ́ nǹkan ṣẹ̀ǹbáyé, nǹkan ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n lè mójútó? Táwọn ò máa pàbí fún, táwọn ò máa fún lóúnjẹ tí bá béèrè? So bẹ́ẹ̀ náà ni Old Ọ̀yọ́ ṣe rí. Mo wá plead síjọba Nàìjíríà gbà náà, ẹ mọ bí kíní yìí ṣe jẹ́ property tẹ gbà, ẹ mọ́, torí ẹ̀ wọn ò lè mójútó. Ìwọ báńkà NNPC tó wà lọ́dọ̀ yín gan tí ń fún yín lówó, ẹ̀ mójútó. Ẹ wàá gba Old Ọ̀yọ́ park mára, ẹ wàá mójútó èyí tẹ́ rí NNPC mójútó. Tẹ́nìkan lérí pé tó bá débẹ̀ òun ó ta ni. Igbó lẹ́ẹ̀ ní ta igbó Ọ̀yọ́, igbó lẹ́ẹ̀ ní ta nígbà tí ẹ bá rójútu ẹ̀. Ibẹ̀ là ń lọ báyìí sí. Ẹ̀ẹ́rì nígbà kan gọ́ọ̀mẹ̀ntì kan sọ pé nǹkan declare bẹ̀, kan lọ fi kọ́ stadium àbí kan lọ fi kọ́ kinní kan, wọ́n bá pa orí ìròyìn rẹ pátápátá. A sì plead sáwọn ọmọ Ọ̀yọ́ nígbà yẹn. Tí a bá rántí, mo ṣe fídíò kan tí mo gbọ́ fèrèfèrè pé wọ́n ní Aláàfin tòní wọ́n fẹ́ lọ ọbẹ̀, bóyá wọn ò rí túnṣe, bóyá bí ó ṣe máa ṣe gbé ńgbà wàhálà pọ̀ lágọ̀ọ́ ọjà, ńgbà wàhálà pọ̀ lágọ̀ọ́ ọjà. A fi ṣe fídíò láìpẹ́ yìí táwọn èèyàn rí. Ẹ wá wo orúkọ oníṣà tí Old Ọ̀yọ́ camp, Old Ọ̀yọ́ park tó wà lénìí, ó ti di ilẹ̀ agbésùnmọ̀mí, nítorí pé ihun tí wọ́n fi bẹ̀rẹ̀ ẹbẹ̀ náà nìyẹn. Ihun tí wọ́n fi tú Ọ̀yọ́ ni wọ́n ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ padà. Ìtàn fi tú, ìtàn ò ní parẹ́. Ìtàn sọ fáwọn èèyàn nìyẹn, ìtàn tẹ́wọ̀n kì í parẹ́. Ìtò ti lọ tá lọ bá lọ, àló padà bọ̀, àbó padà bọ̀ sọ́rí òun ni tẹ́ ń rí. Àwọn Fúlàní náà wọ́n tú, àwọn náà wọ́n tó wá fi bẹ́ẹ̀ ṣe láti mọ jalè Yorùbá lógun. Ṣùgbọ́n mi ò rí Fúlàní bá wí, ìran Yorùbá mo rí bá wí. Ikú tó pa bàbá yín, ikú ọ̀hún tó wá ń ṣe dà nípa kọ́ ẹ̀yin ọmọ ẹ̀ wá ń wòran. Yorùbá mo rí bá wí, Yorùbá mo rí bá wí, Yorùbá mo rí bá wí, because gbogbo nǹkan pátá láàfin ṣàwẹ́wà nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan láàfin wòran. Ibi tó yẹ ká jà sí, àní jà sí. Àsìkò tá a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni. Mo kéde, mo jẹ́ kẹ́ ẹ mọ̀ kó tó di pọ́rọ̀ ìṣẹ̀lẹ̀. Mo sọ, mo ní wàhálà ńlá ń bọ̀ nílẹ̀ Yorùbá ká tó ṣe léyà. Ẹ̀yin náà wò tí kò wá ṣẹlẹ̀. Ìjọ́ kejì, ìjọ́ mo kéde, ìjọ́ kejì ni wàhálà bẹ̀rẹ̀, ni wọ́n ṣe wàhálà yìí. Adẹ̀rẹ̀ tó sọ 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 tipẹ́tipẹ́ láti sọ pé Èkó ni target Ogun State ń bí báyìí. Nígbà tá à ń pariwo Dàpọ̀ Abíọ́dún, ẹ̀gbọ́n rò pé a fẹ́ràn àwọn ni, torí tọ́rọ̀ bá débi ọ̀rọ̀ ẹ̀jẹ̀ aṣọ ẹ̀gbọ́n lẹ jẹ́ fáwa. Ọlọ́run ló yàn yín as governor tá a fi ń pè yín ní gómìnà gómìnà.
Ọ̀pọ̀ ẹni fọlọ́hún fọlọ́hún gbé yín débẹ̀, yóò sì jẹ́ sọ̀kalẹ̀ láyọ̀ lágbára Ọlọ́run Ọba. Ṣùgbọ́n ẹ̀gbọ́n, Ògùn State onítọwọ́ yín bàjẹ́ o. Mo tiẹ̀ jẹ́rìí yín nípa ètò ààbò, tá a bá sọ ẹ̀ tẹ̀lé láti Ògèrè, ibi tí wọ́n ti lè dáná lé yín lórí l'Ógùn State. Ṣe rí Ògèrè rẹ mọ́? Kì í ṣògèrè mọ́, kì í ṣe ilẹ̀ Yorùbá o. Ẹ lọ ọbẹ̀ lénìí, kì í ṣe ilẹ̀ Yorùbá ni. Ṣe rí Ọ̀fadà tẹ̀ ń wò? Ìdájí kùtùkùtù ni ẹ lọ sọ́fadà kẹ́ lọ wò ó. Gbogbo bẹ̀yìn yìí ṣe ilẹ̀ Yorùbá. Yorùbá mélòó ló wà ní Ọ̀fadà? Láàárọ̀ kùtùkùtù, àáké, àdá làwọn èèyàn kó dání bẹ̀. Wọ́n làwọn wáṣẹ́, wọ́n fi nylon bag wé àdá àti àáké lẹ́nu. Ẹ lọ́wọ́ every day bó ṣe ń assemble síbẹ̀ nìyẹn, nítorí àwọn new site tó wà ládùúgbò lágbègbè yẹn. Mọ́là wa lùbẹ̀ pa bámúbámú. Gbogbo àwọn àdúgbò yẹn, àwọn ará àwọn àdúgbò kọ̀ọ̀kan, wọ́n ń jà pé àwọn ọlọ́kadà wọn, wọ́n ti gba gbogbo sẹ́mà wọn lọ́wọ́. Tí àwọn ọlọ́kadà tí wọ́n bá sọ pé ₦100 làwọn fẹ́ gbà fún bìkan, àwọn ó gba ₦50 ní tiwọn, ní tí wọ́n fi ń gba business mọ́ àwọn èèyàn wa lọ́wọ́ nu. Àwọn sẹ́ríkì tó sì ládùúgbò kọ̀ọ̀kan, wọ́n kọ́ gàdà fáwọn tí wọ́n ní rẹpẹtẹ. Ẹ lọ káàkiri, mo ṣe fídíò, mo ṣe títí dé Kára. Tẹ́ ẹ bá kọjá lórí bíríìjì Kára, kẹ́ tó dé Kára, ẹ máa wo ìlú kan jigunjigun lápá ọ̀tún yín, jigunjigun tó fi páànù kọ́ gbogbo ẹ̀ lọ rẹpẹtẹ. Àwọn ni o. Èèyàn kan nílẹ̀ Yorùbá yìí náà, olórí burúkú ẹ̀dá kan ló lọ tó lẹ̀ yẹn fún wọn, tó ní wọn máa gbé bẹ̀, because kò rọrùn kéèyàn tó lọ kọ́ nǹkan tó ní ilẹ̀ Yorùbá. Ilẹ̀ mélòó ni Yorùbá ní táwọn èèyàn kan èdè máa kọ́ nǹkan síbẹ̀ tẹ́ ẹ̀ ní mẹ́ni tó kọ́? Ẹ lọ bẹ̀ kẹ́ lọ wò. Mo mọ̀ pé ọ̀tá ilẹ̀ Yorùbá kan ni ó dán yẹn wò láti lọ tó bẹ̀ yẹn fún wọn pé kí wọ́n máa fi kọ́ nǹkan. A kó páànù lébẹ̀ lọ, bí wọ́n sì máa bẹ̀rẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ṣe wọn láíláí, tí mọ́là bá débì kan, tí ra oríṣiríṣi ni wọ́n máa rí mọ́lẹ̀ ńbẹ̀. N tó ba yé wọn jẹ́, tó tú òdòyọ́, òun lẹ gbọ́ lẹ́nu mi lálẹ́ yìí, láàárọ̀ yìí, sọ́rí. Wọ́n bo tíra mọ́ lọ́rin, wọ́n bò mọ́yọ́. Álímì ló ṣiṣẹ́ yẹn, wọn ò dẹ̀ mọ́ ti lọ́rin. Àwọn bàbá wọn ló ṣe tọ̀yọ́. Wọ́n ṣe the same thing sÓgbómọ̀ṣọ́ bọ̀. Àwọn ará Ògbómọ̀ṣọ́ ń gbà náà lọ, agbára ń bẹ lÓgbómọ̀ṣọ́, wọ́n ti tèrè. Mo ti sọ dáadáa nínú fídíò mi. Òun lÒgbómọ̀ṣọ́ ṣe bọ́ nínú ìlú wọn bá tú Ògbómọ̀ṣọ́ náà, torí wọ́n mọ̀ pé alágbára pọ̀ lÓgbómọ̀ṣọ́ ń gbà yẹn. Àwọn akọni ńláńlá lẹ Yorùbá, Ògbómọ̀ṣọ́ wọn wà ń gbà tá a sọ yìí. Ìbàdàn tí kò tí ì sí ti ń jẹ́ Ìbàdàn lákòókò tá a sọ yìí, kò sí nǹkan tí ń jẹ́ Ìbàdàn. Ìbàdàn lè ti wà, but kò tí ì sí dáwọ́là fún wọn nígbà tá a sọ yìí. Wọ́n tú Ọ̀yọ́ tán, wọ́n fàbọ̀ Àfọ̀njá, gbogbo nǹkan tán nílẹ̀ Yorùbá. Ìlú ńlá méjì ṣèkì lẹ́ẹ̀kan náà, ìlú tó jẹ́ pé backbone ní fúnlẹ̀ Yorùbá nínú agbára, ó ṣèkì lẹ́ẹ̀kan náà. Àwọn ará Ògbómọ̀ṣọ́ wá ń rí i pé Ọlọ́run ló yọ àwọn táwọn ò gbà ká lè mi bo tíra mọ́ Ògbómọ̀ṣọ́, toró propose iṣẹ́ yẹn fáwọn náà. Nígbà lẹ́nu ìgbà tí èmi dé gbọ́njú nílé Haúsá, tí Haúsá bá gba Haúsá sí company kan gbàm, tó bá jẹ́ olórí ńbẹ̀ tí ń rágbádá wọ̀, wọ́n like ọlá gan. Wọn ò fẹ́ mọ tí ó ṣẹlẹ̀ lórí ọlá. The next tẹ́ máa rí ni pé wọ́n bẹ̀rẹ̀ sí ní bo nǹkan mọ́ nígbà gbègbè yẹn. Bọ́rọ̀ wọn ṣe rí nu. Wọ́n mọ àwọn nǹkan tá lè ṣe, àwọn ológun téèyàn fi ń jagun, ṣùgbọ́n kéèyàn sọ nǹkan ní nǹkan di títí ẹ̀, wọ́n mọ̀ ọ́n. Tó sọ pé oní nǹkan ó kú tàbí ọkọ máa wo nǹkan rẹ kó máa rùn sí ọ, tọ́wọ́ sọ pé ó tí ń tí ẹ fẹ́ mọ́ ìwọ lọ́wọ́ lò. Mọ́là ló ní, Fúlàní ló ní. Àṣírí mo gé fún yín lé nìyẹn. Tọ́ba wá kéèyàn sọ nǹkan ní nǹkan di tiẹ̀, mọ́là ni ẹ lọ bá. Àṣírí mo gé fún yín lé nìyẹn. Ẹ wá wo lọ bẹ́yẹn lóríṣiríṣi nìkan tí wọ́n ti dánwò. Àwọn ẹ̀gbọ́n wa kan wà tó sọ́fà lọ́wọ́ wọn, tọ́jọ́jọ́ ṣe deal, tá a máa bọ́ ṣe gba deal yẹn lọ́wọ́ wọn. Tó torí ẹ̀ lèmi fi dá wọn mọ̀. Ó ní máa ń pa mí lẹ́mìí tí n bá rí Yorùbá tí máa ń gbẹ́kẹ̀lé wọn.
Tó gbé gbogbo ìgbésí ayé rẹ̀ tó fi ń trust wọn. Nígbà bàbá Bọ́lá Ahmed Tinubu ń tẹ̀lé Buhari, bí Buhari ṣe dáa tó láyé, ṣé kò da bàbá Bọ́lá Ahmed Tinubu ni? Abẹ́ẹ̀rí body language ẹ̀ níjọ́ primary, ẹ̀rí body language Buhari. Ṣùgbọ́n táwọn kò bá dé olóṣèlú wò tún mọ defend case yẹn, wò ní à irọ́ ni, ó ń ṣe òkìní ni, ẹ̀ ṣe máa tara yín. Nígbà tí Bọ́lá Ahmed ń campaign fún Buhari, ẹ̀ rí bí ṣe làágùn ni. Bí ó ṣe wá dìgbà tiẹ̀ tó lọ jókòó sínú yàrá táwọn ọmọ ìwòran gbogbo lọ́mọ dá sí tẹ̀ wá ní ó support ẹ̀. Ẹ máa fi nǹkan sínú làákàyè. Gbogbo èèyàn kan ní ó dàbí ẹ̀yin tẹ̀yin wá gọ́líbù. Láfi wọ́ọ̀rọ̀ bàbá yẹn ń gbà yẹn pé tó o bá débẹ̀ ṣe dáadáa, má jẹ́ kó kọ ọ̀rẹ́ ó bàjẹ́ bíi ti Buhari. Àṣé nǹkan tí Buhari ṣe lòun náà ṣe sáà náà ti wá rí báyìí lẹ́nìí ṣe ti wá rí. Kọ́lọ́n ọba láàánú, kọ́lọ́n jẹ́ kẹ́ ẹ sọ̀kalẹ̀ rí. Àdúrà tá a máa ṣe fún yín nìyẹn. Ẹ̀yin tẹ́ wà nípò ìjọba ńlẹ̀ Yorùbá, ó dọwọ́ yín o, ó dọwọ́ yín. Orin kékeré kan wà tí màá mú wọlé fún yín, màá fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ bọ́dà wa kan ni ó sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn lóye lórí, orin ló fi kọ, orin Barrister. Ẹ gbọ́ ní ìsìn, mo fẹ́ kẹ́ wò ó.
Ẹ jẹ́ ká imagine pé gbogbo campaign promises àwọn APC Tinubu's government ni wọ́n implement, tí gbogbo nǹkan dà, tí 4 years yẹn dà. Ẹ̀wọ̀n ká àti campaign fún second term kò ní le rárá. Ẹ wá imagine pé Barrister ṣì wà láyé, Barrister ló wá ń kọrin fún Tinubu. Barrister máa sọ pé ọmọ àlè rí mú lè rí ẹ̀ṣẹ̀ ọmọlúwàbí làkàn bí ọmọ àsọ̀rọ̀ sọ̀rọ̀ mọ́rọ̀ ṣẹ́ ó Tinubu lè yan gidi bá tún fẹ́ dìbò dìbò lọ́tẹ̀ yìí ó pọ̀ lálá ó dìbò fún ẹni tí ò gbọ́n ẹ pé kó po sódàmù ọ̀bọ̀lúwa ló yàn kan bí nínú gbogbo wọn o, gbogbo wọn pátá, Tinubu làwa mọ̀ lámọ̀ lẹ́ni tó lè ṣe o nínú gbogbo wọn o, gbogbo wọn pátá, Ọlọ́run ló yàn kan bí nínú gbogbo wọn o, gbogbo wọn pátá, ọkọ Bílíkì Sùnmí nínú gbogbo wọn o, gbogbo wọn pátá. But it's unfortunate that reverse is the case. Ironically, everybody is lamenting about this government. That is just to show you. Tẹ́ bá rá àwọn obìnrin míì tó ṣe jollof rice ìdìríkà kan tó ṣe tó dùn, ìyẹn ò mean pé tán bá gbé rice party fún ó lè ṣe dáadáa o. I understand? Because somebody is good in the capacity of being a state governor does not mean he is capable of ruling the whole nation. That is exactly. Ẹlòmíì bá ṣe indomie kan báyìí, ẹ máa want for money. Ẹ jẹ́ kó ṣe pálí kan àbí kó ṣe mẹ́fà, ó máa yíwọ́ ní sharp sharp.
Ó ní but the reverse is the case, pé ọ̀rọ̀ yẹn ò rí bá bí ó ṣe lọ, pé òdì kejì ọ̀rọ̀ yẹn ni tó wá padà wá ṣẹlẹ̀. Ṣéyìn náà gbọ́ bó ti rí nu? Téèyàn bá ṣe dáadáa, ìwọ̀nba ni ó làágùn mọ́ láti bá àwọn èèyàn sọ̀rọ̀ pé ẹ dìbò fún mi lẹ́lẹ́ẹ̀kejì. Mò ń sọ fún yín, èyí ẹ fagbára ní okó tí ò bá le. Ṣé nísìnyí bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni tí Yorùbá fi jọ Ìgbò? Kí ni tí Ìgbò fi jọ Fúlàní? Ṣẹ́ni pé àkàn tanra wa ni pẹ̀lú ìbágbépọ̀ wa àwa mẹ́tẹ̀ẹ̀ta, à ń tanra wa ni. Ẹ jẹ́ kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní kóníkálukú máa lọ. Gbogbo ẹ̀ pátá ní bèrè pé kí ni solution sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Solution ni kí àwọn ọba alẹ̀ Yorùbá pọ̀kànpọ̀ àwọn ọba Nàìjíríà ṣe papọ̀ mọ́. Solution bẹ̀ nìyẹn. Ní tó bá mú wọn tó máa ń fọwọ́ ra irọ́ lórí, wọ́n kàn ń fọwọ́ ọwọ́ ra irọ́ lórí torí ọ̀la wọn ni. Mo fi ọlọ́ọ̀bá tó dá ayé búra. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ́ wà lórí àpèrè lónìí nílẹ̀ Yorùbá, mo gbọ́ pé lẹ́yìn fẹ́ ṣàpérò lórí ọ̀rọ̀ security, ẹ lọ ṣe ọlọ́ọ̀bọ fún yín ṣe. Bò kókó bẹ̀ tẹ́mi ó sọ fún yín ni wípé kì í sọ̀rọ̀ àpérò lórí security ló kàn. Yín tó kàn gangan táwọn bàbá yín fẹ́ láti lẹ̀ ní òmìnira ilẹ̀ Yorùbá. Èmi ò ní fẹ́ kọ́tàná fún yín láíláí. Gbogbo tó bá ti yẹ lẹ́yìn òmìnira ilẹ̀ Yorùbá, ẹ̀ẹ̀tàn ni, à ń tara wa ni. Bó ti rí ni ó mọ̀ rí lọ.
Gbogbo tó bá ti yẹ lẹ́yìn òmìnira ilẹ̀ Yorùbá, ẹ̀tàn ni. Kí Professor Banji Akíntóyè kó tó fi gbogbo ìgbésí ayé rẹ̀ jìn fún òmìnira àwọn ọmọ ìyá rẹ̀, ó nídìí. Tẹ́ ẹ bá rẹ́ nìkan nínú wa tí bá ń ṣe nǹkan kan tí ò wẹ̀yìn, ó yẹ ká gbárùkù tì ní pé kí lọ rí gan. Tó bá ṣe ìhónú rẹ̀ fún wa, bóyá bẹ́ẹ̀ bóyá làákàyè wa jẹ́ sí. Ṣùgbọ́n torí ẹ̀yin tẹ́ ń rí tọ́rọ́kọ́bọ̀, tẹ́ ń rí yí jẹ nídìí òṣèlú, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí Nàìjíríà, kí ilẹ̀ Yorùbá ọmọ pẹ́ lóko ẹrú. Gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé bàbá Bọ́lá Ahmed Tinubu pátá, mi ò yọ ẹnìkankan lẹ̀. Ẹ̀yin lọ tá lẹ̀ Yorùbá, ẹ̀yin lẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó níláárí, ẹ̀ fẹ́ kí ilẹ̀ Yorùbá ó nísinmi. Àtẹ̀yìn analyst olórí burúkú tẹ́ mọ̀ sọ pé ó ti lọ sí ọ̀dọ̀ Dangote, ó ti dẹ́dọ̀ Dangote kan wà tí wọ́n gbé gòsì rẹ̀ níbi tí wà lọ́dọ̀ Dangote. Màá máa wò wọ́n báyìí. Mo rí wípé ẹkún ọ̀la ni. Ìwọ náà dẹ̀ bímọ, gbogbo yín lẹ bímọ, ẹ mọ̀lẹ̀ tí ó mọ́la condition wo làwọn ọmọ yín wà. Tó bá jẹ́ pé ẹ ti lọ tán ni wọ́n ké orí ọmọ yín bí wọ́n ṣe ké orí bàbá Michael Oyèdòkun, gbogbo tó yẹ kẹ́ máa rò nìyẹn. Kí ni ó ṣẹlẹ̀ sí ìran yín lọ́la tẹ́ ẹ bá sí ń bẹ̀ mọ́, nígbà tí ipá wà fún yín lónìí láti jà fún ìran yín, láti liberate ìran yín, tí gbogbo yín wòran, tẹ́ ń fún yín múyìnbó? Kí ni yóò jẹ́ èrè jẹ yín lọ́la? Nítorí yẹ kó kún yín lẹ́mìí nìyẹn. Bàbá Bọ́lá Ahmed Tinubu ti dàgbà, ìwọ̀nba ni wọ́n lè ronú gbogbo nǹkan tá à ń sọ yìí mọ́. Ní táwọn ń lé ni pé wọ́n fẹ́ forúkọ lẹ̀, wọ́n fẹ́ create empire fún Ṣèyí. Torí ẹ̀ ní ṣe ń ta Ṣèyí lára tí fi ń campaign fún bàbá rẹ̀. Ẹ̀rí ọmọ president tí campaign fún bàbá rẹ̀ ní Nàìjíríà, the first time in history, Ṣèyí ni tí ń campaign fún bàbá rẹ̀ kíkankíkan, nítorí pé bàbá rẹ̀ ti dàgbà. Empire tí bàbá rẹ̀ promise ẹni bàbá rẹ̀ sáré. Èmi ò blame Tinubu fún yẹn. Ntọ́lọ́run rán òun nínú ẹ̀mí ní ṣeun, ṣùgbọ́n ntọ́lọ́run rán èmi nínú ẹ̀mí ní kébì ó sí yín lójú inú wípé ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá tó bá wà níbi tó wà yẹn, wà láì tàláì, èpè làwọn èèyàn mọ̀ fi ránṣẹ́ sí yín ní lọ́jọ́ ọ̀la. Èpè, èpè tí ìjọ mo lè óyè, torí ẹ rí àwọn èèyàn yín nínú gbèkùn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ rí pé nínú gbèkùn ní Yorùbá wà ní ìgbèkùn tí ò lọ́jọ́, tí ò lóṣù tá a fẹ́ bọ́ mbẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, inú ìgbèkùn níran Yorùbá wà. Ẹ dìde sọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ dìde, ẹ jà fúnlẹ̀ Yorùbá. Àkókò ìlú yẹ kẹ́kẹ́ sọ̀rọ̀. Gbogbo yín wá dákẹ́ lọ. Olúwo, ẹ wá dákẹ́. Gbogbo yín tẹ̀ ń ṣe fáàrí, à ń sọ fún yín gbà yẹn, gbogbo yín ẹ rò péré ni, ẹ rò péré ni. Só ti wá tán, ó dá yín lójú báyìí sìn, ó ti dá yín lójú báyìí sìn. Ògbómọ̀ṣọ́ tí wọn ò rí wọ̀ látijọ́ ni wọ́n wọ̀ easily yẹn, kò tí ì sí nínú tàn. Wọ́n ti pa Dr. Abioro, ọmọ ọbẹ̀ ni wọ́n pa oríṣi ẹ̀ mọ iye tó ti pa l'Ógbómọ̀ṣọ́ nílẹ̀ tí bandit ti rán ẹ̀mí rẹ̀, tí Fúlàní ti rán ẹ̀mí rẹ̀ sí ọ̀run àpàpàǹdodo nílùú Ògbómọ̀ṣọ́. Kì í ṣe tẹ ilé ìlà àkọ́kọ́ o, kì í ṣe ilé ìlà àkọ́kọ́. Láyé Buhari, ṣe mọ iye ọmọ Ògbómọ̀ṣọ́ tó kú sọ́wọ́ àwọn bandits kó tó wá dè ní tabaka ní méní méjì láti máa rí bíi mẹ́rin márùn-ún tó ti lọ lọ́wọ́ bandits nílùú Ògbómọ̀ṣọ́. Kí ni èrè tẹ́ fẹ́ jẹ tẹ́ bá ń keep wa pé Nàìjíríà ó dáa? Kí lèrè tẹ́ fẹ́ jẹ? For your information, for your information, yàjóyàjó, ìròyìn yàjóyàjó kan tó tẹ̀ wá lọ́wọ́, ẹ̀yin ará Ìjẹ̀ṣà, Ifẹ̀, Ìjẹ̀ṣà, Ọlọ́run jẹ́ kí case yín ó brutal. Ẹ ṣàmì o. Ilẹ̀ Ìjẹ̀ṣà, ìtí wọ́n fún wa, information tó fún wa lórí Ìjẹ̀ṣà, òun ló le jù. Sọ̀rọ̀ pé ẹ̀yin náà kò, ẹ̀yin náà ní nǹkan kan mọ́. Gbogbo yín ẹ ti di pásítọ̀ tán, gbogbo àwọn ọmọ yín ti di pásítọ̀, kò sí nǹkan ìbílẹ̀ mọ́, kò sẹ́ni tí ń sọ̀rọ̀ mọ́ nílẹ̀ Ìjẹ̀ṣà. Tí wàhálà yẹn bá dé, ẹ mọ bí Yorùbá ṣe máa ṣe, wọ́n kọ́kọ́ dáadáa yín ná, wọ́n kọ́kọ́ dáadáa yín. Ẹ rí pé Ògbómọ̀ṣọ́ gan, mélòó ni Yorùbá tó ti lọ bẹ̀? Gani Adams tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá tó ti lọ bẹ̀. Governor gan ò lọ bẹ̀, ń pàṣẹ láti Ìbàdàn ni.
Kẹ́ lè mọ̀. Torí ẹ̀, ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹ lọ kó àwọn ọmọdé yín bóde o. Ẹ kó àwọn ọmọdé yín síta. Gbogbo àwọn Fúlàní tó wà ní ogbó yín tí ń wakùsà, àwọn ni ó ṣe ọṣẹ ńlá fún yín láìpẹ́ yìí. Wọ́n ti ń plan yín gidi gan. Wọ́n ń plan yín. Gbogbo èmi ní Ìpẹ́tù ní àbí nǹkan, gbogbo àwọn ìlú Ìpẹ́rìndó gangan ló wà lórí map wọn. Ẹ lọ múra dáadáa, ọṣẹ ńlá ń bọ̀ ní abẹ yẹn tó le. Èmi ò pé Gómìnà Adeleke o, èmi ò pé Gómìnà Adeleke. Tí ò jẹ́ pé Gómìnà Adeleke ni pé kò lè rójú ráàyè yín báyìí. Ọ̀rọ̀ bí ó ṣe wọlé election ní mo bá kiri. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ jẹ́ tolórí tẹlẹ́mù nílẹ̀ Ìjẹ̀ṣà, ẹ pera yín, ẹ pé bírí kótó báyìí, kẹ́ ẹ ṣèpàdé ńlá. Ẹ má jẹ́ kí nǹkan ó ṣe lẹ̀ Ìjẹ̀ṣà. Àdúrà tèmi nìyẹn. Information tán ní a fún yín bẹ̀ yẹn nìyẹn. Báyìí, ẹ lọ prepare. Ẹ kọ́ mo dìbò. Apá ọlọ́pàá ò ràn wọ́n, apá sọ́jà ò ràn wọ́n. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lédi níjọ́ tí sọ́jà ti ń fèsì Boko Haram, sọ́sẹ́gun Boko Haram ni. Àbọ̀ ọlọ́pàá ti mú bandit jáde rí tó fi hàn yín pé ilé bandit ni afẹ́lọ́fẹ̀yìn rẹ̀ tí àgbà ó ti pa yẹn gan. Ẹ ti rí rí. Torí ẹ̀yin ilẹ̀ jà fúnra yín. Ká má dẹ́ ẹ̀mí Ìjẹ̀ṣà lógbodò ló jẹ́ mọ́ pariwo. Ẹ àní rí jù báyìí sókè lọ bí oge, àní rí jù báyìí lọ lónìí lórí ìkànnì yìí títí tá a fi mọ mákọ̀tún ètò mi wá. Èmi tí ń tòótọ́, bàbá àṣà.